Yorùbá bọ̀, wọ́n ní ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàhùn. Òun ló dífá fún bí Portable ṣe lọ́ọ́ fi ohun mímu ẹlẹ́rìndòdò wẹ̀ lódò, táriwo sì sọ lórí ayélujára. Ọ̀rọ̀ Habeeb Okikiola, ẹni tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Portable, ló tún ti ṣe ohun ìyàlẹ́nu lórí ayélujára èyí tó mú kí ariwo tún gba ilẹ̀ kan báyìí. Portable nínú fọ́nrán fídíò tó gbé sójú òpó ìkànnì Instagram rẹ̀ ló ṣàfihàn bí ó ṣe ń fi ohun mímu ẹlẹ́rìndòdò olómi ọsàn wẹ̀ nínú odò kan. Níṣẹ́ ni Portable da omi ọtí ẹlẹ́rìndòdò náà sí orí, tó sì tún da ìyókù sí inú odò. Ọ̀pọ̀ àwọn èèyàn lójú òpó ayélujára ló kọminú sí ohun tí Portable ń ṣe, tí àwọn kan sì ń gbè lẹ́yìn rẹ̀ pé ó ń bọ odò ni. Bí ẹ kò bá gbàgbé, nínú oṣù yìí ni Portable wọ ṣòkòtò kan náà pẹ̀lú àwọn ọmọ ìlú Ìbàdàn lẹ́yìn tó sọ pé wọn kò ní POP ní ilé wọn ní ìlú Ìbàdàn. Àwọn alákòóso ètò eré àríyá ìta gbangba tí gbajúgbajà akọrin Fuji Taye Currency gbé kalẹ̀ ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣàlàyé ìdí pàtàkì tí akọrin tàkasúfèé Portable kò ṣe kọrin níbi àríyá náà lẹ́yìn tí wọ́n ránṣẹ́ pé kó wá kọrin ṣáájú. Iléeṣẹ́ náà tí wọ́n pè ní Jarule Entertainment sọ pé ààbò ẹ̀mí àti dúkìá àwọn aráàlú, pàápàá àwọn olólùfẹ́ Taye Currency, ṣe pàtàkì púpọ̀. Ìdí rèé tí wọn kò fi gba Portable láàyè láti wá kọrin ní ìlú Ìbàdàn. Ṣáájú àsìkò yìí ni Portable ti sọ̀rọ̀ jáde síta wípé Taye Currency ti fi owó ránṣẹ́ sí òun láti wá kọrin ní ìlú Ìbàdàn, tó sì bẹ̀bẹ̀ pé kí àwọn ará ìlú Ìbàdàn foríjì òun. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard.